Praise God. Praise the living Jesus. Praise the living Jesus. Orúkọ mi ni Evangelist Òní. Ọ̀rọ̀ kan ni mo wá bá yín sọ ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó máa tú ọ̀pọ̀lọpọ̀ lẹ́ nínú ìgbèkùn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yóò kọsẹ̀ nípa ọ̀rọ̀ yìí. Ohun tó Olúwa Ọlọ́run tó dá ayé àtọ̀run sọ fún mi, mo fẹ́ sọ fún ẹ̀yin ènìyàn. Á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó bínú, á lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí inú ọ̀pọ̀lọpọ̀ kó dùn, torí àwọn èèyàn wà nínú ìgbèkùn. Èmi gan mi ò mọ̀ mọ̀ tẹ́lẹ̀. Àgbà tí Ọlọ́run tó dá ayé àtọ̀run sọ fún mi, ọjọ́ tó dẹ̀ ń sọ fún mi, mo fi déètì síbẹ̀. Òun ni nípa Ọlọ́run tí ẹ ń pè ní Allah. Allah, Ọlọ́run ìlú Saudi. Olúwa bá mi sọ̀rọ̀ ní ọjọ́ kan. Olúwa wí fún mi wípé ó láwọn kan ń fi orúkọ Allah pè wọ́n Ọlọ́run. Ó lá fi yé mi pé orúkọ Allah kì í ṣe orúkọ wọn, Ọlọ́run kọ́ ni orúkọ Allah. Olúwa ní orúkọ dímọ̀ ni Allah. Olúwa wá tẹ̀síwájú. Olúwa ní ìlú tí wọ́n pè ní ilẹ̀ mímọ́ tí wọ́n ń lọ ní Saudi. Olúwa ní òrìṣà 365 ló wà ní ìlú yẹn. Olúwa nínú òrìṣà 365 yẹn, Olúwa ní 16 ló wá sí Nàìjíríà. Olúwa ní nítorí ẹ̀ ní ìtàjẹ̀sílẹ̀ ṣe ń pọ̀ nínú ẹ̀sìn yẹn, pé òrìṣà Allah yẹn ẹ̀jẹ̀ ló ń mu. Olúwa wá tẹ̀síwájú. Ó ní yàtọ̀ sí ẹ̀jẹ̀ Jésù Kristi tí a tálẹ̀ lórí igi àgbélébùú, ó ní kò sí ẹ̀jẹ̀ tẹ́nikẹ́ni lè tálẹ̀ níwájú Ọlọ́run tó ṣe ìtẹ́wọ́gbà yàtọ̀ sí ẹ̀jẹ̀ Jésù Kristi. Táìpé fúnra mi ni mo rò tí mo ń sọ, èrò á máa bà mí láti sọ, ṣùgbọ́n nítorí pé ẹni tó ju gbogbo ènìyàn lọ, ẹni tó ju ọba ayé lọ, tó ju gọ́vnà lọ, tó ju pírẹsidẹ̀ntì lọ, tó ju òyìnbó lọ, òun ló sọ fún mi. Tí màá sọ fún yín, yóò bí mi pé ohun tó ń sọ fún yín yóò sọ fáwọn ènìyàn. So mi ò ní láti bẹ̀rù ẹnikẹ́ni, mi ò ní láti bẹ̀rù ẹnikẹ́ni. Ohun tó Olúwa wí fún mi gbọ́dọ̀ sọ fún yín, kí ọ̀pọ̀lọpọ̀ ẹ má bàa ṣègbé, kí ọ̀pọ̀ ẹ má fi ìwà òpè bá rẹ̀ ní ọ̀run àpáàdì. Bíbélì wípé ó ní ègbé ni fún wòlíì nígbà tó Olúwa kò wí. Agbọ́rọ̀ yìí mo kàn dédé fíìmù ẹ̀ fún yín, Ọlọ́run yóò dá mi lẹ́jọ́. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ọ̀run fúnra rẹ̀, Ọlọ́run tó dá ọ̀gbun ilẹ̀, Ọlọ́run tó dá ayé tí mo wà yìí, Ọlọ́run tó dá ọ̀run, òun ló sọ fún mi. Ìdáláre ń bẹ fún mi ní ọ̀run. Òun fúnra ẹ̀ ti sọ, ó lẹ́ni tó bá du ẹ̀mí rẹ̀, ó ní yóò sọnù. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó bá sọ ẹ̀mí rẹ̀ dànù nítorí tòun, ó ní yóò rí he. Mo ṣe ń sọ fún yín, ẹ wá Ọlọ́run òtítọ́ rí, ẹ wá Ọlọ́run tó lè gbà yín, ẹ má sin Ọlọ́run tí ń mú ẹ̀jẹ̀. Ẹ wá Ọlọ́run aláàánú, Ọlọ́run nífẹ̀ẹ́. Mo ronú ní ẹnu ọjọ́ mẹ́ta yìí kí why, kí ni ìdí tí Ọlọ́run lè fi dá ènìyàn ní àwòrán ara rẹ̀? Kí ni ìdí? Kí lọ́lọ́run rí? Mo kàn ń bíra mi ní ìbéèrè yẹn. Mo wá ronú wípé nítorí pé kí a lè mọ rírì ìfẹ́ tí Ọlọ́run ní sí Àwa ènìyàn. Kálẹ̀ nípa Ọlọ́run fẹ́ràn àwa ènìyàn ló ṣe dá wa ní àwòrán ara rẹ̀, tí ò dá wa ní àwòrán ẹranko, kò dá wa ní àwòrán áńgẹ́lì, kò dá wa ní àwòrán ogun ọ̀run, ó dá ní àwòrán ara rẹ̀. Kí ló ta wá ló ń sin Ọlọ́run mìíràn? Ó wà nínú Kìrìsìtẹ́nì náà. Olúwa náà jẹ́ kí n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń lọ church, church tẹ́ ń lọ, Ọlọ́run kò sí ń bẹ̀ láwọn church míì tẹ́ ń lọ. Tẹ́ bá fẹ́ mọ church tí ẹ̀mí Ọlọ́run ń bẹ ń bẹ̀, tí Jésù ló ní church yẹn, ẹ gbọ́dọ̀ béèrè fún agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ lẹ́yìn èèyàn ò béèrè fún. Ó ní ìgbà tó ń bá lọ ní yóò rán ẹ̀mí olùtùnú ní sí yín tí ó máa sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ fún yín, a máa ṣòfófó fún yín. Ẹ béèrè fún ẹ̀mí mímọ́ Ọlọ́run mọ́. Tó yẹn lọ́pọ̀lọpọ̀ lè lọ ń sin ṣọ́ọ̀ṣì tí ó sí Ọlọ́run ń bẹ̀. Ẹ̀yin abọ̀rìṣà, ẹ má bọ iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Nínú òfin mẹ́wàá, òfin mẹ́wàá tí Mósè sọ, òfin àkọ́kọ́, ó lẹ́nikẹ́ni kò gbọdọ̀ bọ òrìṣà. Ó lẹ́ni tó bá bọ òrìṣà ló máa bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ìran kìíní títí ìran kẹrin. Ìyà ọ̀ṣẹ́ wo la mọ̀ tá ń jẹ? Ó nítorí pé òun ní Ọlọ́run owú. Ẹ má bọ òrìṣà, ó lòdì sí Ọlọ́run. Ẹ sìn Ọlọ́run tó dá ayé àtọ̀run. Ẹ sìn Ọlọ́run tí kìí kú. Ẹ sìn Ọlọ́run tó wà láàyè, òun náà ni Jésù. Ohun tí mo ní kí wọ́n sọ fún yín lélẹ́yìí o, kí má bàa ní ẹ̀bi yín lọ́rùn. Ẹ gba Jésù ní Olúwa àti Olùgbàlà, ó ń bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé. Ohun tó rán mi gbọ́dọ̀ sọ fún yín, mi ò láti bẹ̀rù ẹnikẹ́ni. Ó tún mú mi dé ọ̀run àpáàdì lẹ́ẹ̀mejì, ó mú mi dé paradísè ní ẹ̀ẹ̀mejì. Níbi tí Jésù gangan wà, mo fojú mi rí Jésù ní ẹ̀ẹ̀mejì ní ọ̀run. Ohun tí mo sọ fún yín tí máa parọ́ fún yín yóò fìyà jẹ mí. Mo fojú mi rí Jésù ní ọ̀run pẹ̀lú àwọn áńgẹ́lì. Mo bára mi lẹ́nu géètì ọ̀run àpáàdì ní ẹ̀ẹ̀mejì. Ṣé o kí ló wá ní ẹ̀rù yín tí màá máa bà láti má sòótọ́ fún yín? Tó bá mọ̀ mọ̀ lòdì tó ń lọ́nà gba Jésù, ó mọ̀ọ́mọ̀ fẹ́ lọ sọ́run àpáàdì ni. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ ṣègbé ni. Kò sí àwáwí fẹ́nikẹ́ni. Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Bóyá sọ nínú ìwé John 14:6-8 yẹn. Bàbá ń bá rí ẹ, ẹ lọ ra data bíi 500, 1,000 ní 100 yẹn, ẹ type ẹ pé "Testimony of people that go to heaven and hell and return, Jesus took them back." Wà á máa send èso àtàwọn òyìnbó àti èèyàn dúdú. Wọ́n sọ ohun tí wọ́n rí ní ọ̀run àpáàdì. Wọ́n sọ ẹlòmíràn náà kú láàárọ̀, òun jí lálẹ́, ẹlòmíràn náà kú ní ẹni òun jí lọ́jọ́ kejì, òun rí ọ̀run àpáàdì. Wọ́n ti pọ̀, even àwọn Arábù ẹ̀rí. So kò sí àwẹ̀ fẹ́nikẹ́ni. Jésù ń bọ̀. Ẹ gba Jésù ní Olúwa tó lùgbàlà. Ọ̀ranyàn ni fún gbogbo ènìyàn. Ẹ gba ẹni tó wà láàyè gbọ́. Ẹ̀gbọ́n tó sọ níwèé John 10:11 ni ẹ John 10:17-19, ó lóun ní agbára láti fẹ̀mí òun sílẹ̀, òun ní agbára láti gbẹ̀mí òun padà. Ó ní kò sẹ́nikẹ́ni tó gbẹ̀mí òun lọ́wọ́ òun, lòun fi lóun tó gbà padà. Ó wà láàyè. Jésù Tàdé ń sọ yìí, ó máa ń bá a sọ̀rọ̀, máa ń fara hàn wá, torí ẹ̀ la ṣe ní gbẹ́kẹ̀lé nínú rẹ̀. Ó ń bọ̀ bí olè lóru. Ẹ gbà ní Olúwa tó lùgbàlà. Àlàáfíà fún yín. Jésù Kristi Olúwa wa, àmín.